Several times ni mo ti sọ fún yín pé wọ́n lè, they can never ever kí wọ́n gbé Asari D0kûnbo. Mo sọ fún yín wípé Unknown Gunmen tẹ́ ń wá kiri, kò sí Unknown Gunmen bí kankan. Boko Haram, Nigeria government ló ní Boko Haram. That is why tí wọ́n ṣe lè pa wọ́n. Ọ̀nà èrú náà fi fún wọn ní amnesty, kan fi kó wọn sínú military. Àṣírí ńlá ni D0kûnbo tún tú jáde wípé òun ní military. Mo sọ̀rọ̀ yẹn lórí program tí mo ṣe níjẹta. Nígbà tí mo ṣètò, mo sọ̀rọ̀ yẹn lórí ètò yẹn. Ẹ lọ wo fídíò náà. Nígbà tí Asari D0kûnbo ń tú àṣírí níbí wípé òun ní private military, talent tó tó bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tó lè ṣe. Ó ní ìjọba dẹ̀ endorse òun, ìjọba fọwọ́ sí i, torí ìjọba gangan ló ní. Àwọn dẹ̀ ti ṣiṣẹ́ ní many places. Ẹ mọ́ gbàgbé pé wọ́n ń pààyàn ní Plateau tí wọ́n dẹ̀ tí mọ àwọn tó ń pa èèyàn, àwọn Boko Haram tó ń pààyàn ní Plateau. Torí Asari D0kûnbo ní àwọn ń ṣiṣẹ́ everywhere, àwọn ń ṣiṣẹ́ káàkiri. Ẹjọ́ iṣẹ́ òṣìwò ní D0kûnbo ń ṣe táàrẹ́ jẹ́ táàrẹ́ omira? Mo fẹ́ kẹ́ ẹ fetí yín gbọ́ àṣírí tí Asari D0kûnbo sọ bí. Eléyìí ó kì í ṣe blackmailing, ẹnu ara ẹ̀ ló fi tú. Bí ìgbà téèyàn bá ń kà, bí ìgbà téèyàn bá ń kà ni. Ó sọ a lot of ọ̀rọ̀ nípa private military company tí wọ́n dálẹ̀. Ẹ wá ní ń jiyàn gbé, ẹ náà ń pààyàn, D0kûnbo ló lórí. Ẹ wá ní kò ní lọ endorse Jagaban. Yóò ṣe é because wọ́n ti mọ àṣírí tó pọ̀. Kò sí Boko Haram bí kankan, they are the one. Kò sí Fúlàní herdsmen níbi kankan, they are the one. Àwọn tán recruit jọ ni. That is what pé táwọn Boko Haram, àwọn sójà bá dénú igbó, ẹ lè rí kán rí, ẹ rí wọn kán rí Boko Haram pa. Wọ́n lè rí wọn pa because wọ́n ti kóra wọn kúrò. Àwọn Gumi tán láwọn ń lọ ṣe, àwọn ń lọ síbẹ̀ láti lọ negotiate pẹ̀lú wọn. Ìzè gbogbo eléyìí ṣe drama. Drama ni, ọ̀nà owó ló ń kálukú fi ń gbà. It's drama, drama ni, because tí ìṣirí kan bá lọ, ìṣirí mi ò dé bẹ́ẹ̀. Wọ́n ń kálukú ń lọ bẹ̀ láti lọ gba tiẹ̀ ni. Wọ́n wá thousands of people kalẹ̀. Nígbà tí Buhari fẹ́ débẹ̀, Buhari wá ń lọ ní ìsẹ́ni pé ó ti rọlẹ̀ díẹ̀. Nígbà tí Buhari lọ, pípáyàn pípáyàn, ó rọlẹ̀ díẹ̀, sẹ́ni pé ó rọlẹ̀ díẹ̀. Tinubu náà tún ti débẹ̀, ó tún fẹ́ padà máa túnṣe fún Tinubu. Tó máa ń ti bẹ̀rẹ̀ sí pé wọ́n tún negotiate pẹ̀lú Tinubu, tí Tinubu tó bá ti fún wọn lówó tán fẹ́, tán rí pé gbogbo ọ̀rọ̀ kóòtù ti lọ́nbẹ̀, wọ́n á tún continue iṣẹ́ wọn. Àwọn míì á tún lọ bá wọn ní kọ́nà àbòmíì, wọ́n á tún máa lò wọ́n láti fi máa ṣiṣẹ́ ìjàmbá nígbó. Ń kálukú ló ń lọ sọ́dọ̀ wọn. Ẹ bá mi wo fídíò tí Asari D0kûnbo sọ, ọ̀rọ̀ àṣírí ńlá ni, ó gbúdọ̀ miss ọ̀rọ̀ ẹ. Èrò títí ẹ fi sí abẹ́ comment. Ṣé orílẹ̀-èdè.
Do you have an army of your own that you control?
I don't have an army, but I have a private military company that was engaged by the government of Nigerian state. And I've been doing the work for the Nigerian state. Private military companies exist all over the world. We have Black Waters, we have Wagner, we have so many private military companies. They are not even new to Nigeria. The only thing new is that maybe a Nigerian is now providing the same services that South African and Belarusians and other people provided to fight Boko Haram. And this thing, it was on BBC. There was a BBC documentary on South African mercenaries that were in Nigeria, fought in Nigeria. And I listened to the interview where they said they were even sabotaged by the military when they were here. So I have a private military company that is engaged by the government, and we fought. We are fighting side by side with the Nigerian military in many places.
Places like Kaduna, Abuja, or where? Where are these places?
In Niger, in Plateau, in Imo, in Abia, and in part of Rivers State. We were in Anambra before. They pulled us out of Anambra. But we're in Plateau and we're doing a good job. We're being commended by all the host communities. You can go to this community, you can go to Wase, you can go to Baga, you can go to Shiroro, you can go to the Kaduna Abuja Road. We are doing fine. We are being commended.
What is the name of this your military group?
The company is called Royal Future Services Limited. Let me tell you this. Do you know why government engaged me today to be doing my job, to be doing the job I'm doing? Wike, Nnamdi Kanu put a bounty on Wike's head for whatever reason, because Wike said, "Don't bring your seat at home to Rivers State. Rivers State is not Igbo." And he put a bounty on his head. And I went out on my own. Myself and Wike were not on talking terms. I went out on my own, volunteered, went side by side with the military, went side by side with the military and went to Oyigbo and fought them and eliminated. The government appreciated the fact that I decided to volunteer. I was not paid a kobo. I did not go to Wike. If today that same challenge come to Rivers people, that an individual would sit somewhere and put a bounty on the head of a governor, whether whatever claim we make, if Wike had been killed, had been adopted by ESN people, which was a possibility, the shame will be on all Rivers people. I sorry there, no be mouth in it, wrong. At the end of the day, we stood our ground. If that sort of thing, if somebody threatens him, I will stand by him. I don't have anything against him. I don't have anything that for me as a human being will affect the interests of Rivers State. I have employed Rivers people. I have sent Rivers people in my small way from the small cash I have. I want peace for Rivers State. I want progress for Rivers State. I want proper development for Rivers State. That is what I want for Rivers State. And anybody construing my statement to mean that I want to kill Rivers State governor, I want to have problem with it, that person is the one that wants to kill the governor of Rivers.
Ẹbí wọn náà ti wo fídíò náà. Ta lẹni tó tó bẹ́ẹ̀ tó ní orí láyà láti ṣerú nǹkan yẹn ní Nàìjíríà? Àwọn Kánú jáde, wọ́n ní kò sí nǹkan tó jọ nígbà tán rí Eastern Network. Bí Yorùbá Nation tán ṣe ń gbà náà, tán bá jáde, tán bá láwọn lọ sí rally, battalion náà máa kó jáde. Báwọn tí Ọmọyẹlé Sowore bá bẹ̀rẹ̀ fún protest revolution, battalion náà máa kó jáde, tán máa fọ́n tear gas. Ẹ ti gbàgbé gbà tán yin bullet, tán yìnbọn mọ́ Sowore ní tán lọ yìn fún níbi tó dúró sí. Oríṣiríṣi àwọn, kò sẹ́ni kankan tó tó bẹ́ẹ̀. But eléyìí ló ní private military, illegal, that is illegal military. Eléyìí illegal ni. Ìjọba Nàìjíríà is a evil. Olórí bú ló pọ̀ jù nínú gbogbo yín. Evil nìyín. Ṣé lè dá that? No wonder tó fi ń threaten lórí public tí ò sẹ́ni kankan tó lè sọ̀rọ̀ sí. A máa threaten. Ìdájọ́ Ọlọ́run bó ẹ̀ múra.